Mo débi ṣe mi. Ibi abápẹrin sí là ń pè lókè apẹrin. Ibi abápẹlẹ́dẹ̀ sí là ń pè lókè ẹ̀dẹ̀. Ibi abápàgbò sí là ń pè lókè àgbò. Ẹjá relé ọmọ ọlọ́jọ́ bí, ẹjá relé ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ó yá, ẹjá relé Grace Olúkẹ́mi Kúkọ̀yí. Ọmọ Oyèrìndé ni mò ń bá dúpẹ́. Káre aya Olúgbénga, ẹwà rẹ̀ pọ̀. Ilẹ̀ onímọ̀ àtàtà lórí ẹ̀kọ́ nípa ìmọ̀ ṣírò. Káre agbaniníyànjú nípa ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn. Ilẹ̀ màmá àjọ yìí ni mò ń kó bẹ́rẹ́ fún. Ìwà tútù ló fi ń gba ìláwùjọ. Odídẹrẹ́ ẹyẹ wàlùkọ ẹyẹ ọ̀sà. Lékeléke náà níṣẹ́ yẹ ọkùn. Ìwà pẹ̀lẹ́ ní sítáyà Kúkọ̀yí. Onínúure, oníwàáre. Ọmọbìnrin àwòdámi ẹnu, ọmọbìnrin tó rẹwà délẹ̀. Natural beauty náà ń lè yí. Ẹni Ọlọ́run bá ti dáadáa ò lárùn kan láà ọjẹ́ mọ́ ẹyọ lókun. Olúwakẹ́mi, bí n ò bá kì í délédélé, Esther bínú. Ọmọ Oyèrìndé á fún lẹ́gba. Ilé ọmọ ẹ̀gbá mọ lùsàbí mọ́ gbòǹgbò àkàlà. Ọmọ erinjogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé. Kárí ọmọ àrídìí ògo lójú ogun. Èrò tó ń rẹ̀ gbá, ẹ lọ mú wé, ẹ lọ mú tákàdá. Ẹ bá ń kọ lẹ́tà, ẹ bá ń kẹ́ni re. Ẹ bá ń kọ́ ọmọ Kúkọ̀yí kú ọdún. Àjọsọdún èyí àjọṣe tẹ̀mí ìtọkọtọmọ lọ́lá Olúwa ni. Grace Olúwa Kẹ́mi aya Kúkọ̀yí, tó o bá ń gbóhùn mi. Esther Oyèrìndé ló ń kí ẹ, ọmọ aláṣẹ ló ń gbẹnu sọ. Ilé ọmọ aṣẹ tí mú mi kíkan ìsàlẹ̀ orò wọn á sì máa dùn yùngbàyùngbà. Ilé ọmọ Ẹ̀gbá, ọmọ akémàjò, ọmọ àjòjòjò lọ́fà. Ọmọ àjọgbẹ̀rú níyín mọ́jọ́gbẹ̀kọ́. Ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò lè sìn yàn. Ẹ̀gbá ló ní báyìí sí ṣe ń bọ́ mọ Ẹ̀gbá ló ní bá wà. Bí kan bá ní báyìí sí, ìkejì a máa sọ pé bá wà. Olúwakẹ́mi, ó ti golúmọ dádì owó, ó ti golúmọ gòkè ọ̀rọ̀. Àwọn gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. Bàbá tìyín gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ olúmọ. Ẹ̀gbá ló ní fífi orò. Ọmọ asẹ́ tí mú mi kíkan ìsàlẹ̀ orò wọn á sì máa dùn yùngbàyùngbà. Lákẹjọ bí ẹni fẹ́ mọ láké, ẹni ó kárelé aké. Èèyàn tó fẹ́ mọ lóko kó nítọ̀hún ó jẹ́ ọ̀rọ̀nà òkò. Ẹni bá bímọ lẹ́gbàá, ẹni tó bá dówù kó sànà. Èmẹ́yìn lọmọ lákẹjọ bí ọmọ olóró ọmọ àlùkù. Tí ń bá wo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Lákẹjọ bí ọmọ asẹ́ tí mú mi kíkan. Obìnrin bá fojú kọ̀rọ̀ orò ó gbé. Gbogbo ọmọ Ẹ̀gbá ẹ̀ǹlẹ́, ọmọ Lísàbí, ọmọ agbòǹgbò àkàlà. Bọ́rọ̀ ń pagi, bọ́rọ̀ ń pọ̀pẹ̀. Lákẹjọ bí bọ́rọ̀ bá ń pàrókò, aṣọ ńlá níbi í ṣe. Egungun Ẹ̀gbá tí ẹ rí yẹn ò gbọdọ̀ jó lábẹ́ ọdán. Wọ́n bá jó lábẹ́ ọdán, aṣọ ni bàbá yín fi kọ́gi. Ọ̀dẹ̀ ògbè yín wọ́n ròde lọ́ọ́ jó ọmọ Olúgbójọbí. Olúgbójọbí ni yín, ọmọ oníbẹ̀bẹ̀ aṣọ. Wọ́n léwúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí, wọ́n léwé kéwé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí, wọ́n léwé kéwé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Olúwakẹ́mi aya Kúkọ̀yí, ó pẹ́ bọ́mọ owó tí pẹ́ lé arọ́. Àgbo fọwọ́ pẹ́ òní tìrí àdàgbà ó mu ní tòsè. Kó dàgbà kó dògbó kó má ṣe báwọn gbé níbùgbé ìyọnu. Orí rẹ̀ ò ní burú, ò ní báwọn ṣe kòǹgẹ́ ẹ̀yà. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ọ ní tilé tó kó ní. Àbúrò rẹ̀ ẹ̀wọ̀n Esther Oyèrìndé lónìí fèyí kì ọ́ délédélé, ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí, ó ní àìrè bára wa ṣe, ẹjẹ́ àjọ sàmí ẹ̀.